A ò tiẹ̀ jọ rárá. Ọ̀pọ̀ ọmọ Ọlọ́run là ń tara wa sọ̀rọ̀ òdì sọ́lọ́run ọba. Máa ṣe nìṣó ọjà tó kún láàárọ̀ ó dalẹ̀ àtúkà. Máa ṣe nìṣó orúkọ là ó sùn tá ò ní lè jí mọ́ ló bá tán. Hey! Wọnúwọnú ń bọ̀, yóò wọnú rẹ, yóò wọnú mi yé. Ah! Wọnúwọnú ń bọ̀, yóò wọnú rẹ, yóò wọnú mi yọ. Ẹ̀dá rọra, àmọ̀ pẹ́yìn lónìí kò, òtúnlé onílé ká tán. Ó gbọ́ ọkọ lọ́lọ́kọ̀, ó wá ń mórí àgbo méjì bá kó tó.
Ìdájọ́ dé tán.
Wọnúwọnú ń bọ̀, wọ́n abẹ́rù rẹ ní ibodè kò débẹ̀. Wọnúwọnú ń bọ̀, yóò wọnú rẹ o, yóò wọnú mi yé. Hey! Yóò wọnú rẹ, yóò wọnú mi. Oh. Jẹra ò súnmọ́ bí. Then flaunt irun mi.
Kò sòtítọ́ nù nítorí owó.
Ó ń gbẹ́bí fáláre. Olubi pẹ́kẹ́ tí sọmọ rẹ̀ léwe. Ó wá gbìngbìn kí nínú ọ̀bọ̀kún o.
Ìdájọ́ dé tán.
Ẹjọ́ bẹ lọ́rùn o, àrò ìdákẹ́ ronú ẹ̀pìwádà. Àbújá ò sí lọ́rùn ọ̀pẹ o, ohun tó o bá ti gbìn ṣóun ló máa ká. Alágbára má mèrò bàbá ọ̀lẹ, àyà ti bọ́ọ̀lù àfẹsẹ̀gbá, àlédàrí má lè lọ.
Ọ̀rọ̀ rẹ̀ tilẹ̀ kọlùbáwí.
Ènìyàn orí òjọ́ lójú, ó lè bẹ̀rù Ọlọ́run àìrí, ó jẹ́ lọ jáwọ́. Ọjọ́ kan ń bọ̀ tá ó fèérú fèérú, tètè yí padà ká tó fèérú pẹ́ fèérú pẹ́ o, kò sátúnṣe mọ́. Wọnúwọnú ń bọ̀ o.
Yóò wọnú rẹ̀, yóò wọnú ìbòdè.
Ẹ̀jẹ̀ ò sí nínú mọ́tò, bó bá ṣe jókòó ló máa bára rẹ̀. Olùkórè máa ń bọ̀, ẹ múra sílẹ̀ dé. A ó kàlí ká máa jọ bóde, epo la ó bì sọnù. Ẹ múra sílẹ̀ dé. Ayé lọ́jà ọ̀run nílé, orúkọ mi kò wọnú ìwé iye. Lẹ́yìn làálàá lókè pẹ́, ká lọ́jọ́ gbẹ̀dú láàfin ọba. Iná ọ̀run àpàdé rẹ̀ wá o, ẹja ṣe rere. Kàbíyẹ kún ìjọba rẹ̀ ò máa máa jẹ́ ìṣẹ̀lẹ̀ Ọlọ́run ọba. Paramọ́lẹ̀ lábẹ́ aṣọ fọ̀rọ̀kẹ́lẹ́ bá tẹni jẹ́, ọjọ́ kan bọ̀ ẹnu ò máa ní lè sọ̀rọ̀ mọ́. Ẹ má pè mí nísìnyí. Òkùnkùn oníkùnkùn nílé má mọ́nú ò jẹ́ lọ jáwọ́ nínú iṣẹ́ ibi. Àkínẹ́yìn ní bọ̀sán kámú kíkan tètè jáwọ́ o. Tẹ́lẹ̀dá rẹ̀ kí lẹ̀ ń pè mí? Hello? Hello? Ẹ káàsán.
Hello?
Hello, ẹ káàsán. Hello? Hello, mo ń gbọ́ yín. Ẹ káàsán.
Àìparí kì í ṣọ̀bọ ní túlù, àìjẹun nìkan lè wọ̀ alọ́nilọ́wọ́ gbà.
Hey! Ọ̀rọ̀ náà sún kàn án.
A kì í torí ọba káṣù ara
Pàlàpàlà ìlú àpàlà ò jẹ́ lọ jáwọ́ ń bẹ́ẹ̀.
Tó ń pè yìí. Hello.
Hello.
Hello, mo ń gbọ́ yín. Ẹ mo ń gbọ́ yín. Hello.
Ẹjọ́, ṣé Sister Yinka mo bá sọ̀rọ̀?
Yín Sister Yinka lẹ̀ ń bá sọ̀rọ̀ bọ̀, ṣó tẹ̀ ń ṣe yẹn, ṣó tẹ̀ ń wò yẹn kọ́ ni mò ń ṣe lọ́wọ́ o.
Bàbá ọmọ yẹn ń kọ́?
Ok.
Ó ń wo ṣó mi bọ̀, kò ń ṣe ṣó tá à ń ṣe lọ́wọ́.
Ó fi tọ́ dúdú sínú òtún funfun síta, kò jẹ́ lọ jáwọ́. Ẹ̀sán áké.
Ọ mo gbé o, bọ̀dá yìí máa pa mí. Kò ń ṣe ṣó tẹ̀ ń wò ni mò ń ṣe lọ́wọ́.
Ok, ẹ ṣe ẹjọ́ sí nọ́mbà yín wọn WhatsApp. Canada mo ti ń sọ̀rọ̀, mo á lè bá yín sọ̀rọ̀.
Ẹ bá mi sọ̀rọ̀ later, ṣe bẹ́ẹ̀ mi ni mò ń gbé yìí, ó wà ní WhatsApp.
Ok ma.
Ẹ jẹ́ ń gbádùn orin.
Ará ẹ̀gbọ́n
Lọ́rọ̀ yìí ọ̀kan la jẹ́ nínú Elédùwà tó dá wa, ó yẹ ká lè fi wà wá jọ bàbá ẹni bí mi là ń jọ. Ó ṣe ní láàánú nítorí pé a ò tiẹ̀ jọ rárá, ọ̀pọ̀ ọlọ́run là ń tara wọn sọ̀rọ̀ òdì sọ́lọ́run ọba. Máa ṣe nìṣó, ọjà òkun láàárọ̀, ó dalẹ̀ àtúkà. Máa ṣe nìṣó.
Iṣẹ́ òun kọ́lá ó sùn tá ò ní lè jí mọ́.
Ó bá sán.
Olúwọ̀nù ń bọ̀, yóò wọnú rẹ̀, yóò wọnú mi bóde.
Wọnúwọnú ń bọ̀, yóò wọnú rẹ̀, yóò wọnú mi bóde.
Wọnúwọnú ń bọ̀,
Yóò wọnú rẹ̀, yóò wọnú mi. Ẹ lóde, ẹ má bínú pé mi ò pè yín kí tó bẹ̀rẹ̀ ṣe, máa pè yín tí bá ṣe tán.
Àmẹ̀bọ̀ ẹ̀dá rọra, àmọ̀ pẹ́ yìí lọ nìkan.
I'm sorry, forgive me, ẹ ṣe. Òtúlé onílé ká tán. Ó gbọ́kọ lọ́wọ́ ọlọ́kọ, ó máa ń gbórí àmọ́ méjì bá kó tó.
Ìdájọ́ dé tán. Wọnúwọnú,
Wọnúwọnú ń bọ̀ o, wàá bẹ̀rù rẹ ní ibodè bòde bẹ́ẹ̀.
wọnúwọnú.
Wọnúwọnú ń bọ̀ o, yóò wọnú rẹ o, yóò wọnú mi yé.
Jẹgúdújẹ.
Jẹ́ra ò súnmọ́ bí àwòdì jẹun èpè sanra. Oṣù títọ́nù nítorí owó ó ń gbẹ́bí fáláre. Olubi pẹ́kẹ́ tí ń pọ̀ mọ́ relé rẹ̀. Ó wá gbìngbìn kí nínú ọ̀bọ̀kún o.
Ìdájọ́ dé tán. Ẹjọ́
Ẹjọ́ ń bẹ lọ́rùn o, àrò ìdákẹ́ ronú ẹ̀pìwàdà. Àbújá ò sí lọ́rùn ọ̀pẹ o, ohun ó bá ti gbìn ṣóhun ló máa ká.
Àbújá ò sí lọ́rùn.
Ohun tí n bá gbìn ní kí n ká o, bí mo bá ṣe rí fẹ́ kó rí fẹ́ lòmíì ní kó ṣe rí fún mi o, tọmọtọmọ.
Alágbára má pèrò bàbá ọ̀lẹ.
Àyàdì bọ́ọ̀lù àfẹsẹ̀gbá, àlè dàrí má lè lọ. Ọ̀rọ̀ rẹ̀ tilẹ̀ kọlù bá wí, ènìyàn orí òjò lójú. Ó lè bẹ̀rù Ọlọ́run àìrí, ó jẹ́ lọ jáwọ́. Ọjọ́ kan ń bọ̀ tá ó fèérú fèérú, tètè yí padà ká tó fèérú pẹ́ fèérú pẹ́ o.
Kò sàtúnṣe mọ́. Wọnúwọnú ń bọ̀, yóò wọnú rẹ̀, yóò wọnú mi bóde.
Ẹ kú dédé wòyí gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Akọ́dá ayé o ìbà, aṣẹ̀dá ọ̀run ìbà, ọba tó fi ayé ṣe àpótí ìtìsẹ̀ ìbà rẹ ni mo ṣe o, ọba tó dá okó, ọba tó dá òbò, ọba tó dá ẹpọ̀n àti idán, ìbà rẹ ni mo ṣe o, ẹ jẹ́ ojú mi ṣe. Ẹ káàsán, ẹ káàsán, ẹ kú dédé wòyí. Lóòótọ́ lóòótọ́, a ní ká má sọ much nínú ọ̀rọ̀ yẹn mọ́, bá àní ṣàì má sọ̀rọ̀. Tá a bá ti ń rí àwọn nǹkan kan, kí ẹni tó sọ̀rọ̀ kó ba lè mọ̀ pé àṣírí òun ò bò. Number one, ẹ̀yin àgbààgbà tẹ́ ẹ pé nífẹ̀ẹ́ mi sórí fóònù tẹ́ ẹ ń bá sọ̀rọ̀, ẹ̀yin náà rí, torí àtẹ̀yin àtọkùnrin àtobìnrin, ẹ rí tẹ́ ẹ ń bí wípé kí ló dé tí ò ṣe ní evidence, kó lọ sí hospital, kó lọ sí police station, pé ta ló ní kó lọ gbé fídíò yẹn síta.
Ẹ tún béèrè lọ́wọ́ ẹ̀ wípé ìjẹ́ owó ara ẹ̀ ló fi ṣe production tí Julie King ṣe fún? Kò rí nǹkan kan sọ. Ẹ béèrè lọ́wọ́ ẹ̀, ó ní ẹni báwo ni kinní yẹn ṣe ṣẹlẹ̀? Ó ní níjọ́ yẹn àwọn jọ lọ sí kinní kan, àwọn jọ lọ. Mo fẹ́ fi dá yín lójú ní pé nífẹ̀ẹ́ mi ò ṣe medical kankan o. Ó ti wà lá nǹkan tí mò ń sọ yìí, ó wà lọ́wọ́ mi o. Kó má dọ̀la, kó má lọ ní òun lọ ṣe medical. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ ní Nàìjíríà? Ó ti sọ fún yín, ẹ̀gbọ́n gbọ́ tẹ̀ ń bá wí pé báwo o mọ̀ pé ò ní evidence, kí ló dé tó fi lọ ṣerú nǹkan báyìí? Kò ní nǹkan kan, kò ṣe medical kankan pé ẹ ó ṣe lọ. And ṣe rí níbi tá a wà yìí, ó máa ṣe medical lórí ọ̀rọ̀ yẹn. Tí Julie King bá tiẹ̀ bá sùn, láì jẹ́ wípé ó rape ẹ̀, kó tiẹ̀ jẹ́ pé bí bá sùn ṣẹlẹ̀ láàárín wọn lásán, mo ready kí Julie King kó lọ sẹ́wọ̀n. Tó bá jẹ́ pé bí bá sùn ṣẹlẹ̀ láàárín wọn, yàtọ̀ sí rape, bí bá sùn lásán, ó dẹ̀ máa ṣe tó lie detector test, because ọ̀rọ̀ yìí ti dé ibi tẹ́ èrò kó máa dé, so kò lè parọ́. Ó máa ṣe lie detector test. Àwọn méjèèjì ló máa ṣe, so kò lè parọ́, kò sírọ́ nínú ọ̀rọ̀ yìí. Mo dẹ̀ ready pé kí wọ́n ṣe medical láti test ẹ̀ bóyá lóòótọ́ bí bá sùn lásán tiẹ̀ ṣẹlẹ̀ láàárín wọn, kó má jẹ́ pé rape. Ọlámúrítàlá, mo fẹ́ kó wà careful. Ṣé mo pé Ogun State Government ló ń bá ṣiṣẹ́? Ọ̀rọ̀ yìí, wà careful. Ó mọ̀ pé kò yẹ kán rí ọwọ́ ẹ̀ káàkiri káàkiri. Wà careful lórí ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ yìí wà lọ́wọ́ àwọn alágbára tó ju tiẹ̀ lọ o. Ọlámúrítàlá, wà careful. Mi ò ní kó má wòran, but má comment sórí page mi. Ọlámúrítàlá, Ogun State Government ló ń bá ṣiṣẹ́. Má comment sórí. O mọ̀ pé rule yìí, o suppose láti comment sórí social media. Má comment sórí page mi. Mo sọ fún yín pé tí bá ti ń ṣerú case oníbayé èèyàn jẹ́ báyìí, gbogbo antenna mi máa ń tanná lẹ̀ ni. Ìwọ nífẹ̀ẹ́ mi, ẹ tún o tún kọ́ ọmọ ẹ bó ṣe máa parọ́. Òun kọ́ ọmọ ẹ pé ẹni kan tẹ̀ nínú dáadáa o. Tán bá ti ń pè é, kọ́ máa sọ pé my mommy, when he was sleeping with my mommy, my mommy was crying. Ní ọmọ tó ní ọmọ ọdún 3 ń gbà yẹn, ó tún kọ́ bó ṣe máa parọ́. Ẹ mọ̀ pé etí baba ń lé, etí baba lóko, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Mo wá fẹ́ bi ẹ́ léèrè, ẹ̀yin tẹ́ ń support ẹ̀, ẹ bí wípé couple, wípé gbà wo ló meet Àdùkẹ́ Gold? Ìjọ táwọn Glorious Twin ń ṣe launch album wọn, ìjọ yẹn ni ó meet Àdùkẹ́ Gold báyìí for the first time. Ẹni tó dẹ̀ wà ń bẹ̀, ó mọ bẹ́ ṣe meet. So o ti meet ẹ, kí nìyẹn ò tí ì tó ọdún kan sí làdùkẹ́ Gold wá pè é, sọ fún ẹ pé wọ́n Judy King rape òun. Ìjọ yẹn ló meet ẹ o. That is number one. Tó o bá rántí, o gbé case ẹ lọ bá wọn kan, mi ní dárúkọ wọn bí. Wọ́n wá ní kó o wá sí oníwọ̀n fún ẹ lówó níbi iṣẹ́, wọn ò ṣe gbá, wọn ò ṣàwo, o fẹ́ drag ibi iṣẹ́, o rò pé o máa fi get sympathy. Wọ́n wá ní wọ́n fẹ́ kí BBC wá ṣe interview fún ẹ. Kí ló mú ẹ tó o fi sign nígbà tán ní pé kó wá sign? Kí ló mú ẹ tó fi sá lọ? Gbà tó mọ̀ pé story tó ń fẹ́ tó story tó sọ tòótọ́ ni, kí ló mú ẹ tó fi sá lọ, tó fi sign? Wọ́n ní ó sọ pé wọn ibi iṣẹ́ wọn ò náání ẹ̀, wọn ò ṣe kinní kan, wọ́n dẹ̀ ní wọn ò lè ṣe until tó bá sign. Kí ló mú ẹ tó fi sign? Tẹ bá fẹ́ gòkè, àwọn igi kan wà téèyàn ò kí ń gùn. Èmi ò kí ń ṣe èèrà tí ò lọ́mọ nú. Tí n bá sọ fún ẹ pé mo ní evidence tó yapa. However, mo ti bá Níyì Peters, Dr. Níyì Peters, mo ti bá sọ̀rọ̀. Mo ti bá Dr. Níyì Peters sọ̀rọ̀. Kò ní the only mistake tó ṣe, àtijọ́ sọ̀rọ̀, but mo ti bá sọ̀rọ̀, kò ní any problem, mi ò ní any problem pẹ̀lú ẹ̀. And pé òun sọ pé òun ló Dr. Níyì Peters á lọ fẹnu ara ẹ̀ clear ara ẹ̀, bóyá òun ló ní kó ṣe fídíò àbó òun kọ́ ló ní kó ṣe fídíò. Àtijọ́ sọ̀rọ̀ yẹn ti lóun o, òun kọ́ ló ní kó ṣe fídíò, ó lóun fẹ́ ṣe fídíò, òun dẹ̀ ní kó ṣe, ó dẹ̀ send ẹ̀ sóhun. Bó ṣe rí, bó ṣe rìn, mistake tí yẹn ṣe, àtijọ́ sọ. But àì orí yẹyẹ nímọ̀gún ta ìṣẹ̀ ló pọ̀. Àìmọye ọkùnrin tó ti wo àjálẹ̀ táyé ẹ̀ ti bàjẹ́ lórí irú nǹkan báyìí. O ti gbàgbé pé o ti ṣe àwọn nǹkan kan táwọn èèyàn kan mú bẹ́ẹ̀ mú dání torí pé o fẹ́ gòkè, nítorí pé o fẹ́ lókìkí, torí pé èèyàn bẹ́ẹ̀ ṣiṣẹ́, o wá ní pé o fẹ́ lọ ṣe album launch. Ó dẹ̀ sọ fún ẹ pé àfi tó bá forúkọ òun sí. Ó ní láíláí, torí ìwọ ló kọrin. Ó lóun á extract orin yẹn, Òun á fún ẹ lórin ẹ, òun á dẹ̀ kó àwọn instrumental tó ń ṣe sí, òun á kó dání. Tó bá jẹ́ yẹn ló fẹ́ ṣe, ó wá wá ọ̀nà. Ẹ̀yin èèyàn, ẹ má máa fi sentiment sínú nǹkan, ẹ máa lu ọpọlọ orí yín. Ẹni tó rape èèyàn, tó dẹ̀ mọ̀ pé òun níṣẹ́ lọ́wọ́ ẹ̀, tó mú iṣẹ́ yẹn dání, á ti gbé iṣẹ́ yẹn fún láti wá ojú rẹ̀ ẹ̀, á ti gbé iṣẹ́ yẹn fún kó má bàa sọ̀rọ̀ síta. Mo kàn ní mi wá ṣó yìí, ta ni Julie King? Àwọn èèyàn lè pè wọlé. Tó bá ní nǹkan tí Julie King ti ṣe fún ẹ tó burú, ó free láti sọ. Tó bá jẹ́ dáadáa náà, ó free láti sọ. Bẹ́ẹ̀ kọ́kọ́ tí mo fẹ́ sọ fún yín ni wípé èèyàn ò ní ṣe fídíò kó send ẹ̀ sí mi kí n má post ẹ̀. Ẹ̀yin tẹ́ bá ní, tẹ́ bá tó gbangba sùn lọ́yẹ́, tọ́rọ̀ Nífẹ̀ẹ́mi Gold dẹ̀ dá yín lójú, ẹ ṣe fídíò kó náà post ẹ̀, ẹ jáde fún un. Ẹ ní láti bú mi pé mò ń post ẹ. Mi ìpọtí ilé kígàn kan. Ọ̀rọ̀ yìí ti wà níbi tó lágbára ju òun gan lọ, tó lágbára ju èmi gan lọ. Ẹ ṣe fídíò kẹ́ post ẹ fún, ẹ bọ́ síta publicly kẹ́ support ẹ. Rape là ń sọ yìí, káwọn èèyàn tó lè put life wọn láìkọ́, tó lè gbójú wọn síta láti support ẹni tó ló rape. Ẹ mọ̀ pé it goes a long way. Èmi gan, tọ́lọ́pàá bá ní, tó bá fẹ́ kí n wá sílé, mo ready láti lọlé, mo ready láti involve medical team tó máa ṣe test lórí àwọn méjèèjì. Ẹ̀yin náà gbójú síta kẹ́ support ẹ. Tẹ́ bá mọ̀ pé àwọn tó ń support ẹ̀yin ẹ̀rọ náà ń pa damage control náà ṣe, ẹ̀yin náà ṣe damage control. Kẹ́ni mo mọ̀ pé nǹkan tó ń sọ yìí tòótọ́ ni, mo ti mọ̀ níbi báyìí, mo ti mọ̀ níbi báyìí, but èmi ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ẹni tó lọ bá nípa owó tó wá tó parọ́ fún, tó wá di pé kó sign kí BBC ṣe interview fún ẹ, kí ló dé tó sign? Kí ló dé tó sá lọ? Kí ló dé tó sign tó fi sá lọ? Kí ló dé tó sá lọ? Kí ló dé tó sá? Ẹni tó lọ bá tó lóo ní kidney problem, kí ló dé tó tí send medical report sí wọn? Ó ti kó tẹ díẹ̀ ló kú. Èmi ni mo yọ obìnrin yẹn. Hello, hello, hello,
Hello, Sister Senti.
hello, hello.
Hello, Sister.
Ẹ pa Facebook yín, ẹ lè máa gbọ́ méjèèjì pọ̀.
Hello, Sister Yinka. Ẹ mo tiẹ̀ ti lò ẹ̀ báyìí.
Kí lẹ fẹ́ sọ?
Àǹtí Yinka, ẹ káàárọ̀.
Ṣe fẹ́ sọ̀rọ̀ nípa Julie King ni?
Ah, ẹ wò ó, kò sí nǹkan tí èmi kàn fẹ́ sọ níbẹ̀, èmi ò kò sí nǹkan, mi ò mọ ẹni kíní rí, mi ò mọ ẹni kejì rí. But èmi believe pé ṣé court ló yẹ kí kíní ti lọ, because mo ti rí gbogbo àwọn comment àwọn èèyàn about gbogbo nǹkan tó ń sọ about you. Èmi kàn fẹ́ bí akẹ́kọ̀ọ́ pipe low díẹ̀. Àti Sister Yinka, mo fọlọ́run bẹ̀ ẹ ní sùúrù díẹ̀.
Anything tó bá sọ nípa mi, I don't really care. The end justifies the means.
Ẹ no ṣe rí, yeah, exactly, torí ṣe rí nǹkan tó ń pè ní rape, my sister, my sister, ṣe rí èèyàn kò sí bẹ́ẹ̀ ṣe lè fọwọ́ sọ̀yà fún yàn.
Èmi ò kí nǹkan téèyàn bá sọ nípa mi. Mo wà lórí òótọ́. Ń jẹ́ ń pè yín padà. Ẹ tú ẹ cut ni ẹ mò ń gbọ́ yín mà.
Hello, Sister Yinka. Ṣe rí èmi yìí, I'm a victim. Ṣe rí àwọn ìránṣẹ́ so called men of God ní Nàìjíríà yẹn, ẹ lè fọwọ́ sọ̀yà fún wọn. Tí n bá sọ bí mo ṣe jẹ́ sí yín, ọmọ ìránṣẹ́ Ọlọ́run ni yín, nǹkan táwọn minister of God ń ṣe ní kọ̀kọ̀ ẹ n tó ń ṣe, I know, mo kàn ń sọ ni, mo kàn fi yẹn ṣe example fún yín ni.
Julie King ò kì í ṣe man of God. Julie King ò kì í ṣe man of God. Julie King ò ṣe man of God.
Ṣé mọ̀ pé tèmi bá bọ́ síta ń sè tí mo mórúkọ man of God kan tó ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn sí mi, tí mo bá sọ síta, àwọn members ẹ̀ pátá wọ́n máa dìde sí mi pé, "Ah, our daddy is this, you are being sent from the kingdom of darkness."
No, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù o, ẹ ní sùúrù.
No,
Tẹ bá máa mú orúkọ ẹ̀ síta, tẹ dẹ̀ fẹ́ wà justified, ẹ ní láti ní evidence.
yes, then of course, that is why God, my sister, my sister, ṣe rí àwọn ṣe oríṣi ọ̀rọ̀ rape ní Nàìjíríà, àìmọye tí ò sí evidence tó lè produce.
Ẹ but eléyìí tá àwọn náà ni mo evidence là ń sọ. Tẹ bá ní evidence, wọ́n ṣe máa dìde fún yín.
Wọn ò ní evidence, ṣùgbọ́n wọ́n pọ̀ pé wọ́n rape wọn.
Báwo lẹ ṣe?
Àǹtí Yínká, ẹ believe mi, Àǹtí Yínká, ẹ gbà mí gbọ́, ènìyàn ṣòro fọwọ́ sọ̀yà.
Ẹ jọ̀ọ́, ẹ shut up. Gbogbo ẹnu mo fi sọ. Èmi mọ ẹni tí mò ń gbà, mo mọ ẹni tí mò ń sọ̀rọ̀ lé lórí, mo mọ ẹni tí mò ń sọ̀rọ̀ lé lórí. Tó bá ní evidence, èmi gangan màá sí Julie King dọ́wọ̀n. Tó bá lọ ṣe test tó ní evidence, èmi gan màá sí dẹ́wọ̀n. Kó gbé evidence síta. Ẹ má fi tó bá tẹ ẹ̀yin tiyín, ẹ má fi tiyín wé ẹ̀yin òjíṣẹ́ Ọlọ́run. Ẹni tí mò ń bá sọ̀rọ̀ náà níjẹta, olójíṣẹ́ Ọlọ́run kan olórí èpò òun náà, ó dẹ̀ lọ sọ̀rọ̀ sọ́wọ́ ẹni tí ò yẹ kó sọ̀rọ̀ sí. Mo létà bá wọn wípé ẹ má dẹ̀ má ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ bá ti sọ fẹ́mi nìkan. Yes, mi sọ wípé èèyàn ṣòro láti jẹ́rìí, But mi ní sọ pé torí pé èèyàn ṣòro láti jẹ́rìí, kí wá ní kọ́ ní pé ìyá mi ó fi orí èèyàn gúnṣẹ́, kí wá ní ó forí èèyàn gúnṣẹ́ lẹ́ni tí mo ti mọ̀. No, ẹ má sọ bẹ́ẹ̀. Ó bá kó lọ, tí Julie King bá ṣe, kó lọ sẹ́wọ̀n, but ó láti ní evidence. Kò ṣe ní ní evidence. Kí lẹ̀ ń sọ yìí? Kò ṣe ní ní evidence. Kò lọ sí hospital gbà tán rape ẹ̀ tán. Kò mọ bó ṣe máa lọ. Ẹ jọ̀ọ́, ẹ má gbé yẹn wá. Mo ń gbádùn yín jàre.
Ẹ káàsán mà.
Ẹ káàsán.
Hello ma.
Ẹ mo ń gbọ́, mo ń gbádùn yín ṣe. Ẹ káàsán.
Yes ma. Lórí ọ̀rọ̀ Julie King la fẹ́ sọ mà.
Mo ń gbádùn yín.
Mo wà nínú àwọn tí Julie King help rí o. Julie King ò ń ṣèyàn bẹ́ẹ̀. Tí Julie King bá fẹ́ rape èèyàn, ó ní gbogbo opportunity láti rape mi mà.
Kí ló dé tẹ́ fi ló ní opportunity láti rape yín?
Kí lẹ wí?
Kí ló dé fi ló ní opportunity láti rape yín?
Ìdí ni wípé ẹ mọ̀, wọ́n dúró nídúró pé ẹni yìí ẹbí mi ni. Wọ́n gbọ́n ọmọ mi rí o, wọ́n dúró tì mí pé ẹni tí ibi tó bá fẹ́ dé sẹ̀, àwọn wà pẹ̀lú ẹ̀. O gbọ́dọ̀ gbádùn, o gbọ́dọ̀ wà òkè. Ó jẹ́ ọ̀kan tó lójú àánú, kò ń ṣe olóòórùn. Kò dẹ́ ṣe pé ẹni tó lówó kan lébi pé ó fẹ́ fi hàn ṣògùn owó. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún àǹtí nífẹ̀ẹ́ mi yẹn. Kọ́ fún wa ní call log wọn, ká lọ sí MTN office àbí Airtel office, gbogbo call log wọn, àwọn tọ́nà ń lé wọn kí wọ́n fẹ́ pa wọn. Kọ́ gbé síta, ká mọ̀ bóyá lóòótọ́ náà ń tẹ́sí wọn fẹ́ pa wọn. Tẹ bá gbọ́ fídíò tó ṣe mà, tẹ bá ṣe pé scam ni wọ́n.
Asàtẹ̀ní mà, mo ní ohun ọmọ ẹ̀, ibi tó ti ń kọ́ ọmọ ẹ̀ kó parọ́. Ẹ pè mí tẹ bá fẹ́, máa send ẹ̀ sí yín. Ibi tó ti ń sọ fọ́mọ ẹ̀ pé when anybody calls you, tell the person my mommy was crying when he was raping me. Mo ní lọ́wọ́, mo ṣe pé bí àdẹ̀m ṣe, mo ní lọ́wọ́, ohun ọmọdé ni. Mo ní lọ́wọ́.
Ẹ ṣé irú ẹni tó ń ṣoore bẹ́ẹ̀ ló yẹ kéèyàn máa
Mo ní lọ́wọ́, mo ṣe pé bóyá dem ṣe, mo ní lọ́wọ́. If anybody tell ẹ ní ẹ tẹ ọmọ yẹn nínú dáadáa o, ẹ sọ fún o, tẹ́nì kankan bá ti pè é, kó sọ pé my mother was crying when he was raping me. Mo ní lọ́wọ́, mo ní lọ́wọ́.
Sọmọdé ni wọ́n ní tó ń dì wọ́n lọ́mú tó ń rape? Sọmọdé
No, wọ́n ti no, wọ́n ti lè, kò sẹ́ni tó lè take advantage of the vulnerability.
Ẹni sùúrù mà, ó sọ pé wọ́n rape ẹ̀, èèyàn fẹ́ rape ẹ̀, ó yẹ kó fún lápá kan ṣó àpá tó ní kọ́kọ́ gbé jáde lọ́wọ́ wọn, bí ó gé jẹ ni, àbò fọ́ létí, àbò ṣe nǹkan kan. Àwọn èèyàn kàn justify, wọ́n kàn sọ̀rọ̀ àwọn kan tẹ́ ẹ̀ mọ̀, ẹni tẹ́ ẹ̀ mọ̀ rí tẹ́ ẹ̀ judge ẹ̀. Àwọn èèyàn kàn sọ nǹkan tó yẹ kó máa sọ. Gbogbo àwọn tó tọ́ ọmọkùnrin yẹn ṣe fún pátápátá, tó ń sọ nǹkan tó yẹ kó sọ, Ọlọ́run á bí wọn. Ọlọ́run á bí gbogbo wọn pátápátá.
Tí wọ́n bá lọ ṣe test, not only rape, tó bá lọ ṣe test, tí wọ́n bá discover pé Julie King tí ẹ̀ bá sùn lásán, tí ò ń ṣe pé rape, let him go down for it. Yes, can go down, let him go down for it. Tó bá tiẹ̀ ṣe test, tó rí pé ó bá, kò ń ṣe pé bí eléyìí ọ̀rọ̀ rape o, ipò ó bá sùn lásán, pé kò kì í ṣe rape, let him go down for it. But ẹ máa kúkú story fẹ́mi pé ẹ kìíní ipò bá sùn, eléyìí ò ń ṣe rape, pé wọ́n lè ṣe test, wọ́n dẹ̀ rí pé ó bá sùn, let him go down for it. But wípé nǹkan tó wà lọ́wọ́ tèmi, ẹ̀yin ò rí náà. Nǹkan tó wà lọ́wọ́ tiẹ̀, mo gbọ́ àwọn àgbààgbà tó ń bá sọ̀rọ̀ ń sọ fún pé kí ló dé tó gbé kinní síta tó ò ní evidence, pé kinní yẹn ti wà messy. Kódà wọ́n sọ débi wípé kó má sọ nǹkan kan mọ́, kó má sọ nǹkan kan mọ́, kó má grant interview, kó má. Àwọn àgbààgbà yẹn tó bá ń wò mí sìn, wọ́n mọ̀ pé nǹkan táwọn sọ ni. Ìkọ́nu wọn sọ pé ọ̀rọ̀ yìí bà òun jẹ́ o, I've known Julie King for so many years. Ó sọ nínú ẹ̀, eléyìí ò ń ṣe pé bóyá dem say, but ipe kéèyàn máa try ṣe rí ọ̀rọ̀ ẹni okòbìnrin máa ṣe supporting women yẹn, it could be you tomorrow. Tó ti yé yín, eléyìí ó ṣẹlẹ̀. Tí lè bá ṣẹlẹ̀ séèyàn kan lẹ́nìí, mi ì ní kẹ́ anybody, gbogbo ayé lè go against me. Ẹni tó bá fẹ́ unfollow mi lè unfollow me on this, but on this truth I shall stand. Ẹni tó bá fẹ́ unfollow mi lórí ẹ̀, ó lè unfollow mi, but I shall stand on this truth, because mo mọ̀ pé òótọ́ ni, mo dẹ̀ mọ̀ òótọ́ tí mo gbé dání. Àná dẹ̀ ti lọ kọjá bọ́ in tó mú mi wá padà wá síta ni pé one, àwọn àgbààgbà yẹn sọ fún, ó sọ fún nífẹ̀ẹ́ mi wípé o ò lọ sí hospital, o ò ní doctor's report, O ò lọ sí police station, and you know how things roll in Nigeria. Ó lè quickly lọ kó lò lọ ṣe dọ́kítà. Mo kàn fẹ́ jẹ́ kẹ́yìn èèyàn mọ̀ pé mo ní lọ́wọ́ níbi tí wọ́n ti ń sọ fún wípé kò lọ sí hospital. Kí ló dé tó lọ sí hospital ńgbà tó ṣẹlẹ̀? Látọdún wo? Kí ló dé tí o lọ sí hospital? Kí ló dé tí o ní doctor's report? Mo fi etí ara mi gbọ́, mo fi etí ara mi gbọ́ níbi tí ìkànnì wọn ti sọ fún wípé Àdùkẹ́ Gold tó ń sọ̀rọ̀ pé rape, ìgbà tó sì wà ní kékeré ni, ó dẹ̀ ti pẹ́. Níbo ni wọ́n ti rí eléyìí? Èmi láyọ̀ láti sọ fún pé ìjọ launch Glorious Twins ló meet Àdùkẹ́ Gold. And ọ̀rọ̀ pé BBC tí wọ́n fẹ́ gbé ẹ lọ, kí ló dé tó sign nígbà tó ti tó ẹ ti dé pé wọ́n ní kó wá sign nǹkan? Kí ló dé tí wọ́n ò rí ẹ mọ́ nígbà tí ọ̀rọ̀ kidney problem, wọ́n ní kó send diagnosis? Kí ló dé tó send ẹ̀ mọ́? Kí ló dé tó bá obìnrin yẹn sọ̀rọ̀ mọ́? The only thing tí mo lè sọ fáwọn èèyàn wípé gimmicks láti raise owó ni, but gimmicks yóò fail, honestly. Ẹni tó bá fẹ́ unfollow mi lórí ọ̀rọ̀ yìí, unfollow mi. Ibi tí mò ń lọ ni mò ń lọ, mi ò ní kẹ́yìn. Tí Julie King bá ṣe ipe kò tiẹ̀ ṣe pé rape o, tó bá bá sùn ẹ, kó lọ ṣe ẹ̀wọ̀n. Tó bá bá sùn, kó lọ ṣe ẹ̀wọ̀n, kó lọ ṣe ẹ̀wọ̀n. Kò ń ṣe pé bóyá tó bá rape o, tó bá bá sùn lásán, kó lọ ṣe ẹ̀wọ̀n, kó go down for it. Eléyìí ò dẹ̀ ń ṣe irọ́ téèyàn lè pa tó máa dúró tì. Àwọn nǹkan tó máa wá irọ́ yẹn síta máa jáde, ó máa jáde. So ẹni tó bá fẹ́ kọ̀yìn sí mi, ẹ tó bá fẹ́ kọ̀yìn sí mi lórí ọ̀rọ̀ yìí, tètè yá kọ̀yìn sí mi, because nǹkan tí mo gbé dání tí mo dẹ̀ rí, ò rí. As at today, mo ń sọ fún yín pé ó ń kọ́ ọmọ ẹ̀, wọ́n ń kọ́ ọmọ ẹ̀, wọ́n ń sọ̀rọ̀, wọ́n ń kọ́, ó ń kọ́ ọmọ bó ṣe máa parọ́. Ọmọ tó ní ọbẹ̀ ẹ̀sùn lójú ẹ̀, tó dẹ̀ jẹ́ ọmọ yẹn wà ní bóyá 3 years àbí 4 years nígbà yẹn, ó wá ń kọ́ pé kó sọ pé kọ́ sọ fún o wípé tó bá ti béèrè anybody tó bá ti call, kó sọ fún pé my dad, my mommy was crying when he was sleeping with me. Ó wà lọ́wọ́ wa, ó wà lọ́wọ́ mi. Mo dẹ̀ máa dá fún àwọn tó yẹ kí n dá fún. So ìwọ náà ready láti supply wọn pẹ̀lú evidence ẹ̀. Àwọn tó dẹ̀ máa handle ẹ̀, àwọn tó máa lè ṣe lie detector test ni. So kò sí pé èèyàn kan ń parọ́ pé màá dúró dúró lórí ẹ̀, má sọ tòótọ́ o, nǹkan tó dúró lé yẹn ni kò dúró lé o. Ó ti kọjá rádaràda. Mi ò threaten ẹ, mi ò pa ẹ́ lẹ́nu mọ́. Èyí táwọn àgbààgbà yẹn sọ pé má sọ nǹkan kan, má tiẹ̀ grant interview kan, jẹ́ káwọn sì pé sórí gbogbo nǹkan tó sì ń ṣẹlẹ̀ lórí social media yẹn, jẹ́ kó máa ṣẹlẹ̀, kó máa lọ bẹ́ẹ̀, má grant nǹkan kan. Ó ti kọjá bẹ́ẹ̀. Gbogbo nǹkan tẹ̀ ń sọ yẹn, ìbanilórúkọ jẹ́ ní eléyìí. And on this I stand. Mi ò care ẹni tó bá fẹ́ dọ̀tá mi, mi ò care ẹni tó bá fẹ́ follow mi, mi ò care ẹni tó bá fẹ́ sọ pé òun ò rí mi mọ́, mi ò care ẹni tó bá fẹ́ ṣépè. On this I stand. Read my lips. On this I stand. And mo stand because mo ní ẹ̀rí tó yapa tó yapa. Ṣe rí gbogbo àwọn fídíò tẹ́ ń rí yẹn? Joseph Gospel Ìmọ́lẹ̀, ẹ bọ̀bọ̀ tó ń comment yìí, orí ibẹ̀ ọ̀dọ̀ ẹ̀ ní Ìmọ́lẹ̀ album 2020 ní Julie King ti meet ẹ̀. Ó ti ṣe fídíò tó send sí mi, màá fi wọ̀nyí sìn ni. Mo ò tí post fídíò yẹn. Èèyàn ní send fídíò sí mi kì í má post ẹ̀ náà nígbà tí mi ò ya wèrè. Ó ní. Ó ní.
Lórí ọ̀rọ̀
Joseph, ibi tó ti meet ní 2020 tó wà àti Julie King ti meet rè.
Normally, I'm a silent type. Mo kàn máa ń, I just dey do my own thing. Mo máa ń ṣe nǹkan mi nìyẹn.
Funke Glorious ó ní, "I was there that day."
I have to just come out because mo ti rí two or three interviews tó ti ń porúkọ mi, Joseph Gospel, Joseph Gospel, Joseph Gospel. So I have to just come out and speak on this. So Julie King is my own papa, and Julie Nifemi Gold also has been a friend, you get. But this is how it happened. So because
Mi tí wo fídíò yìí tẹ́lẹ̀ o, Ọlọ́run rí o.
Launching mi, I'm promise album, I'm promise track, I'm promise bye bye bye. Everything started from my own album launching, which I invited a lot of artists. Understand? And Julie King honor me by coming to that album launching. Ìmọ́lẹ̀ mi, That is where my name was being generated, Joseph Gospel Ìmọ́lẹ̀. So ibẹ̀ ni orúkọ ẹ ti jáde. So my album was launched November 8, 2020. Ìgbà yẹn ni mo launch album Ìmọ́lẹ̀, and Ìyànà Pájà ni mo ti ṣe ní Abẹ́sán Estate. So Julie King was there to support me on that day. Nifemi Gold also was there. That's the first day I know Nifemi Gold. You understand? So Nifemi Gold ríṣẹ́ mi ní online, so wọ́n dẹ̀ like ẹ̀ pé ṣé wọ́n lè wá sí launch yẹn, and I said no problem, we are both workers of Christ. So that was when wọ́n wá sí launch yẹn jọ yẹn. And when bàtàn bẹ̀rẹ̀ sí tán tó time tá bẹ̀rẹ̀ program, wọ́n perform, then Baba Julie King rí wọn.
Ṣé ń gbọ́?
Wọ́n wà interested nínú nǹkan tó ń ṣe. And he said, okay, kí la lè fi support
Ah, ó mà ṣe o. Ṣé ń gbọ́? Julie King ló tiẹ̀ raise ẹ̀ pé kí náà lè fi support ẹ̀.
woman yìí. That was when we gave Baba Julie King mic pé kán sọ̀rọ̀, kọ́kàtẹ̀ encourage wa.
Ṣé ń gbọ́?
Àtà ẹ̀ṣẹ̀ ń bọ̀. So bàbá wa ń sọ̀rọ̀, bí táyé ń sọ̀rọ̀, wọ́n ti rí ẹ nífẹ̀ẹ́, wọ́n lè sọ pé òkè àwọn máa support nífẹ̀ẹ́, and other people came out. Even Baba Muranugba jáde níjọ́ yẹn, because Baba Muranugba, ibẹ̀ mo ti ṣe Ìmọ́lẹ̀ album. Wọ́n gbọ́ wọn máa fi like studio wọn lẹ̀ láti jẹ́ kí Nífẹ̀mí Gold wá record ńbẹ̀. Even MC Messiah Oníbùdó ọ̀rọ̀, àwọn ló ṣe MC àti ọ̀rọ̀ pọ̀ níjọ́ yẹn. So wọ́n jáde, wọ́n dẹ̀ sọ̀rọ̀ ń pọ̀ wọ́n máa ṣe ń pọ̀ Bàbá Muranugba ń pọ̀ wọ́n máa ṣe studio, wọ́n máa support pẹ̀lú studio ṣẹ́gẹ̀. Then Julie King sọ pé okay, as a producer tó wọ́n jẹ́, àwọn máa ṣe kí ni, àwọn máa ṣiṣẹ́ lórí production orin yẹn. But about the monetary aspect, I don't know anything about the monetary aspect, bí wọ́n fẹ́ sanwó ni o àbọ̀ wọn sanwó fún record, èmi ò mọ ọkọ̀ ń pa ẹ̀. But what really happened, why I came out, is because that ìjọ yẹn gbogbo ní gbogbo nǹkan yẹn ti bẹ̀rẹ̀, ó ti ṣẹlẹ̀. So launching mi ní Julie King àti Nífẹ̀mí Gold ti mọra wọn, because àwọn èèyàn ti ń pè mí, "Ah, Joseph Gospel kìnnìkan kìnnìkan, orúkọ ẹ̀ náà ń dá o, ń pè wọ́n ní o bẹ̀rẹ̀ ibẹ̀ ní ìwọ àti ìwọ ló launching yẹn ló fa mímọ̀ Julie King àti Nífẹ̀mí Gold kìnnìkan." So launching mi, Ìmọ́lẹ́mi album, ibẹ̀ ní Julie King àti Nífẹ̀mí Gold ti mọra wọn. And for the little time tí mo mọ Julie King, Badagry mo ti mọ Julie King, wọ́n máa ń wá sí Badagry. So for the little time tí mi ti mọ bàbá yẹn, I've seen him as a nice person, ẹni tó yẹ pé wọ́n máa ń support every upcoming artist tó ń bọ̀. That man has been a great man. He has been supporting supporting.
Ah, ìkà ni yín o. Ah, ìkà ni yín.
Understand? So èmi ò kí ń poke nose tí Nífẹ̀mí Gold àfẹ́tì ni èmi máa ń mú tí bá ti bẹ̀rẹ̀ sí ń bá ẹ ṣọ̀rẹ́, máa ń finú kan fi bá ẹ ṣọ̀rẹ́ ni.
Ìkà ni yín. Ìkà ni yín.
Mi ò kí ń poke nose. I don't poke nose into anybody matter. Ṣé get? Mi ò ń poke nose. I just dey my own. Mi léèyàn lẹ́kọ̀ọ́, Ọlọ́run nìkan ni mo lèmi gbọ́kànlé. I just dey do my things pé lọ́jọ́ kan àti blow wàá máa blow, ìyanu máa ṣẹlẹ̀. Ṣe get? So bó ṣe wà ní ẹ̀bọ launching mi náà, wọ́n méjì ti mọ́ra wọn. And I respect the fact that Julie King came to my launching. It's a big honour for me. So about gbogbo nǹkan tó ń lọ pé ẹnìkan rape ẹnìkan, ẹnìkan rape ẹnìkan, understand? Èmi bá gbàgbọ́ pé Julie King ò lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Understand? Julie King lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. And I personally, I came out to tell you guys that I don't know anything about that. Mi mọ ọkàn pa yẹn, wọ́n rape ara, wọ́n rape ara, I don't know anything about that. You understand? But launching mi wọ́n ti pàdé ara wọn, launching wọ́n ti pàdé ara wọn. So that is what I can say about it. And birthday tó ń sọ̀rọ̀ ń pa ẹ̀, birthday yẹn rà pé 2020, 2021, after my launch ni birthday yẹn wáyé. Èmi máa ń ṣe birthday ní 13, Nífẹ̀mí Gold máa ń ṣe birthday ní 14, just one day interval. Ṣẹ́gun ó invite mi wá sí birthday yẹn, and gbogbo wọn yẹn pọ̀ tán wá. Àpèkí ọlá wá, Julie King wá, wọ́n pọ̀ tán wá. Even sister mami kínní wá, Adéníkàn, Fúnmi Adéníkàn, wọ́n wá. But I wasn't opportune to go home that day. So hotel tán lodge sí yẹn, hotel yẹn, mo wà ń bẹ̀.
Ah.
Mi lè parọ́, ọmọ band mi wà ń bẹ̀, Success Noah lórúkọ ẹ̀, Success Noah, òun náà wà ń bẹ̀.
Mi tiẹ̀ mọ̀ pé
Hotel yẹn, ká tún sùn ìjọ yẹn, ẹ mọ̀, èmi tó yẹ kí mo ti ṣiṣẹ́ lọ́sàn-án, ó ti rẹ̀ mí, ó ti rẹ̀ mí gan. Ṣẹ́gẹ̀t tí mo ti ṣiṣẹ́ tó ti rẹ̀ mí, mo kó láti VI, mo lọ sí odidi mi tó àgbórúkọ tí wọ́n ti ṣe launching yẹn. So mo tuntun délé, mo tuntun minister yìí sì, àsìkò tó yẹ kí n sùn bí i 9, 10, á tètè sùn.
Because hotel yẹn, wọ́n tí finalize owó ẹni tó máa san abẹ́ni tó ti sùn. Àwa ń ta for hours la fi wà ń ta, for hours la fi wà ń ta. Now àwa padà bí around 1 la lọ sùn. Níta dẹ̀ sùn sí, àwa tá a sùn bẹ̀yẹn pọ̀ gan. Èmi, ọmọ band mi, èmi, ọmọ band mi yẹn and some other three people lájọ wà ní ibẹ̀ yẹn tá a sùn. Bí mi ṣe sùn, even kí n tún sùn, I have to go out and buy Indomie and èmi àtàwọn band mi àjọ jẹ, and Julie King was outside. Mo fi wọn sílẹ̀ ń ta, mo fi Julie King sílẹ̀ ń ta, understand? So a gbé Nífẹ̀mí Gold lọ sókè ńgbà yẹn. A gbé wọn, like we have to just take him maybe kọ́lá pé second floor la gbé wọn lọ. So I went into the room tó gbà fáwa, àwọn márùn lásán ní yàrá kan. Ibẹ̀ ni mo wà tí mo dẹ̀ sùn títí ilẹ̀ fi mọ́. So forget, so I don't really know what happened. Mi ò mọ̀ ọkàn ló ṣẹlẹ̀ because ẹni tó bá ti sùn ti kú, forget. So when I woke up, I have to rise and take my leave straight back to Victoria Island. So anything about the gbogbo nǹkan yẹn tó ń sọ yẹn, I don't really know about it, but I believe that the starting point of this journey of pé àmọ́ra wọn àmọ́ra wọn, it started from my launching. Ibẹ̀ náà ti mọ́ra wọn. So that is all I can say for now. So ẹ ṣé, thank you. I remain Joseph Gospel, aka Ìmọ́lẹ̀. God bless you. Ó dàbọ̀.
Ṣé ti gbọ́ pé ó ní òun wà ní hòtẹ́ẹ̀lì yẹn nígbà táwọn wọlé, àwọn làwọn gbé Nífẹ̀mí Gold lọ síbi tó sùn sí. Àwọn wà, òun wà ẹ̀, Judy King wà ń ta, àwọn bíi márùn làwọn sùn inú room ní ìjọ yẹn. Mo máa pe bọ̀bọ̀ yẹn. Ẹ wò mí ráyè anything matchmaking sin. I want to say something about Judy call, but I don't know what to show my face. Though I can do extra video and send to you. I had known Brother Julie as far back as 2003, even when Genesis was in Alagbado. Ọmọ yìí náà, ó tún ní nǹkan tó ṣe ní Genesis o. Ọmọ tá à ń sọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́ yìí. Ah, àwọn nǹkan tó fẹ́ ká tú, àwọn nǹkan tí ò fẹ́ kéèyàn wọnú ẹ̀, tí ò fẹ́ kéèyàn wọnú ẹ̀, kéèyàn wọnú ẹ̀, kéèyàn wọnú ẹ̀. Àwọn nǹkan pọ̀, mo sọ fún yín, àwọn nǹkan pọ̀ tí mi ò ní wọnú ẹ̀. Àwọn nǹkan tí ò fẹ́ kí n wọnú ẹ̀, wọnú ẹ̀, wọnú ẹ̀, kò dẹ̀ dáa, kò dáa kí n wọnú àwọn nǹkan kan. Èmi ò kí ń ba ayé èèyàn jẹ́. Ó ní mi ṣe fẹ́ lọ sí, mo ò fẹ́ yàbàrà lọ síbi àwọn tí ò yẹ kí n yàbàrà. Àwọn nǹkan tó kàn mí ni mo fẹ́ sọ, which is mo dúró lórí wípé sẹ́ n tó sọ yìí, ìwọ náà mọ̀ pé kò rí bẹ́ẹ̀. Mi ò ẹ̀yin tẹ́ bá fẹ́ support ẹ̀, ẹ ṣe fídíò kẹ́ post ẹ online o. Tẹ́ bá ní nǹkan tẹ́ fẹ́ sọ against Julie King, ẹ free láti sọ̀rọ̀ o, ẹ free o. Bóyá yẹn tẹ́ máa fún á jẹ́ kí n change my hello.
Mò ń gbọ́ yín, màá ṣe voice note sí yín kẹ́ play ẹ̀.
No, ẹ sọ̀rọ̀, ẹ ní láti ṣe voice note. Ẹ sọ̀rọ̀ live, ẹ ní láti ṣe voice note.
Ok, mo ti mọ Julie King tipẹ́, last far back 2003. Bíbélì ní gbogbo àìṣòdodo níwájú Ọlọ́run ẹ̀ṣẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ìjọ mímọ́ ni mí. Olùjọ mímọ́ pẹpẹ tí mo dẹ̀ ń dojú kọ yẹn as a superior in celestial, tí n bá figbá kan bọ̀ kan nú, á fi àjẹ mi, á fi jẹ àwọn ọmọ mi. Èpè tí Julie King ṣẹ́ á jẹ́ tèmi àtàwọn ọmọ mi. He has not been a bad man to me, even to the people. But the only surprise tó ń ṣẹlẹ̀ sí mi ni pé ó yẹ kí Lárí sọ̀rọ̀ àtúnṣe. Mo send message kan sí ń jẹta. Mo ní you should speak, ó lóun busy, wọn meeting. Láì tẹríba tó bá ń gbọ́ kó máa gbọ́ mi.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀.
Secondly, irú àwọn Esther náà yẹ kó.
Màá sọ reason tí mo ò ṣe ní support irú àwọn Láàrin yẹn. Láàrin already ó ní issue online. Tó bá sọ̀rọ̀.
I know pé wọn náà wà nípa, òun náà wà nípa issue Àdùkẹ́. I told him.
No, èmi ò mọ nǹkan kan nípa issue Àdùkẹ́. Mo mọ̀ pé òun àti baby mama mọ̀ kan máa ń jà, wọ́n máa ń wàhálà máa ń ṣẹlẹ̀, so mo fi pé nítorí ẹ̀ ó lè má fẹ́ sọ̀rọ̀. Ẹ̀hẹ́n, ó lè má fẹ́ sọ̀rọ̀ based on that, so mo excuse ẹ̀. Mi ò mọ nǹkan kan nípa anything, bóyá ó ní anything pẹ̀lú Àdùkẹ́, mi mọ̀.
Oh, okay. Gbogbo tó ń sọ̀rọ̀ sọ̀rọ̀ ní, but what I just want to say ni pé Julie King, Bayowa, I sent a message to Bayowa, I screenshot it to you. He has never even responded to me because Bayowa gan ò lè sọ pé òun ò lè sọ few or much about Julie King. Julie King jẹ́ àwọn caucus dúdú heritage tí mo bá ṣiṣẹ́ l'Amẹ́ríkà, Newark ní New Jersey. Are you getting me? Nàìjíríà ní Julie King wà, dúdú heritage wà ní Newark. Nígbà tí Julie Bayowa ń parọ́ pé wọ́n gbé òun, wọ́n fẹ́ pa òun l'Amẹ́ríkà, That was 2001, 2003. Ẹ máa kó tọ̀rọ̀ tí mò ń sọ. Julie King wà náà àwọn tó pa náà ọ̀rọ̀ yẹn. Are you getting what I'm saying, my sister?
Julie King tiẹ̀ serve Báyọ̀wá.
Julie King wà náà tó pa náà ọ̀rọ̀ yẹn.
Julie King serve Gbẹ̀ngà Adéwùsì. Nígbà tí mo lọ ṣe iṣẹ́ mi, tí mo lọ ṣe iṣẹ́ mi lọ́dọ̀ Julie King, ilé tí Gbẹ̀ngà Adéwùsì ní kí Julie King máa gbé ni mo ti ṣe.
Kò sí ìràwọ̀ tó jáde lọ́dún yẹn tí ò ṣiṣẹ́ fún.
So Julie King, Gbẹ̀ngà Adéwùsì ó ṣe mọ, ó lè wá fa Mr. Gbẹ̀ngà, ó lè mọ̀ọ́mọ̀ má fẹ́ sọ̀rọ̀. Mo dẹ̀ lè understand bóyá nítorí issue tó ní pẹ̀lú Bùsọ́lá Òkè.
Everybody ń forí ara ẹ̀ pamọ́. Nigeria of today ni now, everybody ń forí ara ẹ̀ pamọ́, but kí mo kàn ń wò ní pé ká má ti torí pé èèyàn fẹ́ trend ká bá àwọn kan lórúkọ jẹ́. Ọlọ́run ló máa ń bá, Ọlọ́run bá nìkan ló máa ń mẹ́dàá là o. I'm telling you the truth. Ohun tí bèbí tó wà lórí wheelchair yẹn, mi pray fún lórí wheelchair tó wà yẹn kó wà ní condition yẹn, but nevertheless kò yẹ kó o pé downfall máa yẹn lọ yẹ kó òun rí, despite the fact ó ti mọ predicament máa yẹn náà. Mi expect nígbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, let me just tell you the truth, my sister. Ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ báyìí 3-4 days ago. Ìyàwó mi ló pè mí ó ta ló ń jẹ́ Julie King. Mo á wojú ẹ̀, bóyá boyfriend ẹ̀ ní ó kàn rẹ̀ ni. Mo á ní à, ẹ̀gbọ́n tí mo mọ̀ dáadáa, promoter ni wọ́n na, producer ni ẹ̀gbọ́n yẹn, LTV 8 Blue Roof bẹ́ẹ̀ yẹn, Julie King ti ṣe ẹ́ bẹ́ẹ̀ yẹn bàjẹ́. Let me tell you the truth, kò sí ìràwọ̀ tó dìde láyé yẹn 2001, 2002, 2003 tí Julie King ò ṣiṣẹ́ fún. Kí Ọlọ́run fẹ́ kọ̀ọ̀run kẹ́ bàbá rà tó ń ṣe 20 years anniversary, èyí ló pé 20 years gangan tí bàbá rà jáde láyé, Bùkọ́lá Ọlọ́mọlá láti Iléṣà tó ń ṣe pé iṣẹ́ ní Coca-Cola ńgbà yẹn.
Àwọn artist yẹn, wọ́n ti lọ Julie King, wọ́n ti dump ẹ̀. Julie King ò rè lọ́dọ̀ wọn mọ́.
Bóyá I'm telling you the truth, Yinka, I'm telling you the truth.
Gbogbo àwọn tẹ́ ń darúkọ, àwọn bàbá Gbẹ̀ngà Adéwùsì, àwọn Òbésèré, àwọn Esther Ìgbẹ́kẹ̀lé, Bùsọ́lá, Julie King ò jẹ́ nǹkan kan mọ́ wojú wọn. Wọ́n ti lò ó, wọ́n ti lò ó, wọ́n ti fílẹ̀ ìgbà mélòó.
Àmọ́ Bùsọ́lá
Kò jẹ́ nǹkan kan lójú wọn mọ́, wọn ò rántí mọ́.
Mo ń gbé ọpẹ́ ìlú ńgbà yẹn, mo ń gbé ọpẹ́ ìlú. Ó dẹ̀ pè mí, ó ní kí n jọ báwo ni pé náà tí Báyọ̀ wá ń ṣe báyìí, pé kí ni mo lè ṣe fóun, bí a kì í introduce òun sí Julie King. Club kan wà tá a máa lọ lẹ́kọ̀ọ́ ní club
Gbogbo àwọn ṣerú Gbẹ̀ngà Adéwùsì ni ò yẹ kó sọ̀rọ̀, irú bàbá Òbésèré, gbogbo àwọn yẹn, wọ́n ti lọ Julie King. Julie King gọ̀gàn, ó gọ̀. Julie King gọ̀, ó gọ̀ gidi ni, ó gọ̀.
Ẹ̀gbọ́n yẹn ò gọ̀ náà, ẹ̀gbọ́n yẹn ò gọ̀.
Ó gọ̀ gan.
Ibi tí wọ́n lajú sí yàtọ̀. Mo gbọ́ interview wọn kan, àwọn finú tí wọ́n iṣẹ́ yẹn wọ́n wọbẹ̀ lójijì ni. Àwọn oníṣẹ́ àwọn tó ń lò ràwọ̀, tó máa gbá ìràwọ̀, tó máa jù sílẹ̀, àwọn wọṣẹ́ yẹn lójijì, then wọ́n fi pure art ṣe. Do you understand me? Ẹgbẹ́ yẹn ń fún mi lówó, owó yẹn ò ní yìí gbà yẹn, bóyá ₦200, 500, but owó yẹn ní in 2001. But sí báwo ni mummy nǹkan, daddy nǹkan, do you understand? Bó ṣe máa ń bá mi sọ̀rọ̀ ńgbà yẹn ni. Wọn ò mọ bàbá tó bí mi, wọn ò mọ ìyá mi o. Olùjọ mi mọ́ ń gbọ́. Wọ́n á dẹ̀ bèrè bàbá yẹn tẹ́ pé tí má ti fẹ́ lọ bá mi tọ́jú kò sí inú tèmi náà wà ní pé
Wọ́n ní bulu Julie King, Julie King á ní wòlíì ayé àrí bẹ́ẹ̀ yẹn. Church gan hardly ló fi ń lọ sí church. Ọmọ yẹn, ọmọ nífẹ̀ẹ́ mi gòdì, ó ń sọ fáwọn àgbààgbà yẹn lórí fóònù, ó ń sọ fún wọn pé wòlíì ni Julie King. Julie King ò kì í ṣe wòlíì.
No.
Ọmọ Sẹ̀lẹ́ ni, kò ń ṣe wòlíì.
Julie King kì í ṣe wòlíì. Mọ́ mi Julie, màmá Julie King ni wòlíì.
Màmá Julie King ni wòlíì, màmá ẹ̀ dẹ̀ ti kú.
Ẹ́?
Ó dà pé màmá ẹ̀ ti kú.
Hello, màmá ẹ wọ́n ti kú lónà àjọ ọdún yẹn, wọ́n ti kú. Màmá Julie King tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló jẹ́ wòlíì, prophetess. Julie King kò ń lọ church báyẹn, ẹ̀kọ́ kan ló máa ń lọ church. Wọn àwọn òtẹ̀ já àwọn yẹn gbà ní fàájì làwọn Julie King máa ń ṣe. Kò sí club tá à ń ṣe ń gbà yẹn tí Julie King ò kì í wá. Let me tell you the truth, my sister, I'm telling you, kò sí club náà tí Julie King kì í wá. Báyẹn pé tí wọ́n bá ti ní problem, ìgbà yẹn ni wọ́n máa mọ̀ rẹ̀, ìgbà yẹn máa mọ̀ ta. Ohun tí ẹ̀ ń sọ yìí, gbogbo àwọn ọ̀ràwọ̀ yẹn kan dìde kan sọ̀rọ̀.
Àwọn Esther Ìgbẹ́kẹ̀lé, gbogbo wọn ló ti bá ṣiṣẹ́ o. Tó bá dẹ̀ jẹ́ wípé, tó bá jẹ́ pé ó ní bad record pẹ̀lú yẹn, bọ́ta kẹsọ́nà ká kí everybody kúkú gbọ́. Gbogbo àwọn Òbésèré, àwọn Pasuma, àwọn Gbẹ̀ngà Adéwùsì yẹn tiẹ̀, ìyẹn mo tiẹ̀ mọ̀ yẹn dáadáa. Ní Gbẹ̀ngà, alàgbà Gbẹ̀ngà Adéwùsì ní studio Punch Studio, Julie King ò kí ń kúrò ńbẹ̀ pẹ̀lú alàgbà Gbẹ̀ngà Adéwùsì, kò ń kúrò ńbẹ̀. Ẹ tẹ́ bá ti lò báyìí, tẹ́ bá ti lò kẹ́ lò kẹ́ lò lálòpàtì ní ẹ̀yìn ìka burúkú.
3, 3 and 4, sister mi, torí táwọn èèyàn bá ń gbọ́rọ̀ yẹn, let me tell you something. A ṣe àríyẹ̀fẹ̀ 3, 3 and 4 tó pe Bùsọ́lá Ọ̀kẹ́, tó pe everybody, Julie King ló ṣiṣẹ́ yẹn. Go and ask ẹbí Báyọ̀ wá. Àríyẹ̀fẹ̀ 3 and 4 àtàtò ṣe everybody wá. Julie King ló ń kọ́ Báyọ̀ wá. Báyọ̀ ẹ̀páyé ìgbà yẹn, wọ́n máa ń lo kámẹ́rà kan tó máa ń pè ní M3000, M3500, tá máa ń gbé kiri. Kò tí ì sí camcorder ńgbà yẹn. Are you getting me? Ẹgbẹ́ ẹ̀ ló máa ń ṣiṣẹ́ yẹn gan. I'm telling you the truth about the man. Wọn fún mi lówó mọ́, mi dẹ̀ ní any contact pẹ̀lú wọn gan mọ́ lọ títí, but he has been a very nice man. Mo dẹ̀ ti fi olùjọ mímọ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀. Kò sí ní tí yàn fẹ́ fún mi tí màá máa fi ọmọ mi àgbólùjọ mímọ́ máa búra.
Ọlọ́run tó ń ṣọfà aṣọfà fẹ́ tó bá ti ṣe rẹ. Bí ìyá mi ṣe sọ, mo ní à ẹ̀gbọ́n ìwọ̀n ṣe yẹn bẹ́ẹ̀, but ah, mi wọ́n lè sọ after 24, 23 years ago wọ́n lè lọ rape, but I don't believe he can do that.
Ẹni tí ò lò ó lọ àwọn wòlíì yẹn gan, ẹ̀yin wòlíì tí nífẹ̀ẹ́ mi sọ wípé wọ́n máa ń gbé ẹ̀jẹ̀ obìnrin lọ bá, ó yẹ kẹ́yìn náà dìde kẹ́ láti béèrè, because ó láti jẹ́ pé Julie King ló sọ fún pé ó ń gbé ẹ̀jẹ̀ obìnrin lọ bá wọn.
Because he has always been a gentleman. Àwọn àgbà sọ kinní kan ní nǹkan àkọ́kọ́ lé àkọ́kọ́ máa lé ẹlẹ́rán lọ, àkọ́kọ́ máa lé ẹlẹ́rán lọ ká tó fàbọ̀ bá adìyẹ.
Ṣé ẹ̀yin wòlíì ìṣẹ̀lẹ̀, ṣẹ́jẹ̀ obìnrin lẹ̀ ń lò ní? Ṣẹ́jẹ̀ obìnrin lẹ̀ ń lò?
Àwa wòlíì fine, mi ní dispute pa kì í ṣe wòlíì. Ó ní kọ́kọ́ wèrè kan náà sọ̀rọ̀ lórí social media tó ní wọ́n fi Àdùkẹ́ rúbọ pẹpẹ ni. I think the man has to be dealt with as well. Kì í ṣe òyìn nìkan. So ẹ mọ̀ pé àwọn èèyàn fẹ́ go viral on social media.
Bàbá Àbùkẹ́, cervical cancer ló ní and there's tendency pé kó bleed.
Èèyàn tí mo sí Yínká náà.
Kẹ́ lọ kàwé. Ọmọ tó ń sọ pé òun máa dùkẹ́ yìí, ìjọ launching Glorious Twins ló màmá àwọn Glorious Twins ló wà níbí, àbí Fúnkẹ́ Glorious.
How can someone, Yínká, Yínká, I know few about medical line.
Ìjọ launching wọn, ìjọ yẹn ló mọ̀ wọ́n o. Ìjọ launching Glorious Twins yìí, ìjọ yẹn ló mọ̀ wọ́n o.
Ó sọ gbogbo kíní bọ̀bọ̀ yẹn.
Ìjọ launching Glorious Twins ló mọ̀ Àdùkẹ́ Gold o lẹ́nujọ́ mẹ́ta yìí o, tó wá jẹ́ pé tí wá so close, wọ́n ló máa wá sọ history life ẹ̀ fún àwọn tó pé Àlàbí tí wọ́n tiẹ̀ sì lọ rí ní hospital kò sọ fún wọn, ìwọ ló máa wá sọ fún.
Kíní kan, Yínká, Yínká, let me tell you something.
Ìkà.
Èmi fẹ́ sọ kan ní pé medically nǹkan méjì ni mo jẹ́ máa sọ, máa tún sọ. Tí bá wá tún sọ lẹ́ẹ̀kejì, máa gbójú mi jáde fún ẹ̀ kan rí.
Mi ní fiẹ́lẹ̀, mi ní fiẹ́lẹ̀,
Kò sí bí èèyàn ṣe máa bleed fún nígbà tó bá rí pé láti 3 years ago tó dẹ̀ ṣe máa wà láyé dìsìn. Ṣé wọ́n fún ní transfusion ni fún 3 years? Ẹ̀jẹ̀ ń jáde lára ẹ̀.
ní fiẹ́lẹ̀.
It's not possible, number one. Number two, kò sí test tí ní tẹ̀mí fẹ́ lọ ṣe ní hospital mi mọ́ hospital tó fẹ́ lọ ṣe test. Tíyàn bẹ́ẹ̀ sùn látọdún 3 tó report tán ṣe test nígbà yẹn tó máa get to know pé specimen Julie King wà lára ẹ̀.
No, kò tí ì ṣe test. Àwọn no, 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 àwọn àgbààgbà tó ń béèrè question lọ́wọ́ ẹ̀, wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé nǹkan ṣẹlẹ̀, o ò lọ sí hospital kó lọ report, o ò lọ sí police station pé ọ̀rọ̀ tó sọ yìí kò yẹ kó ṣe, ta ló advice ẹ?
Ẹ má
Àwọn yẹn ń bá wí, wọ́n ń bá wí. Mo tó ẹ̀gbọ́n tètè gbé síta kó má di pé ó dọ̀la ó lóun lọ ṣe test òfò kan, kò ṣe test. Àwọn yẹn ń bá wí. Tẹ bá dẹ̀ ní irọ́ ni mo pa, ẹ contact mi, màá send ẹ̀ sí yín.
Sí test tó fẹ́ ṣe kò, yeah, I will love that. Kò sí test tó lè ṣe because ẹ tó máa certify test yẹn ó fẹ́ sọ ṣẹ́ ẹ̀nà àti license ẹ̀.
No, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ó lè lọ backdate kinní kan kó lóun ti ṣe láti jẹ́ kó lọ backdate ẹ̀. Mo yẹ sọ pé má wulẹ̀ lọ ṣe, mo ní lọ́wọ́.
Ẹ tó bá wọn ní back, no, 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 test tó fẹ́ ṣe yẹn, let me tell you something, let me tell you something, ó máa help everybody.
Èmi ní lọ́wọ́. Ibi tó ti ibi tẹ́ ti ń kọ́ ọmọ, ibi tó ti ń sọ pé kọ́ kọ́ ọmọ, tí wà tí sister sọ pé kí wọ́n kọ́ ọmọ kọ́mọ máa parọ́, mo ní lọ́wọ́.
Wọn ò mọ specimen, wọn ò mọ specimen Julie King. No, no, specimen Julie King kò sí lọ́wọ́ anybody tí ó bá ṣe family doctor Julie King nìkan tó lè mọ̀ pẹ́. So nǹkan tó test tó fẹ́ lọ ṣe, are you getting me? Specimen tó ń bá níbẹ̀, ṣèbí doctor yẹn máa kọ́ sínú ẹ̀, àbí wọ́n á dẹ̀ check Julie King, wọ́n á wò bí a specimen yẹn ni. Do you understand what I'm saying?
Mm-hmm.
Blood group, everything, gbogbo ẹ̀ náà máa wò náà. Kò lè ṣe gbogbo nǹkan tó nǹkan believe ni pé mo tún wo fídíò ẹ̀kan náà rí ńgbà kan tó ń náwó fún lórí stage tó mo kó káànú jẹ́, èmi gan káànú ẹ̀ before God and man níwájú olùjọ mímọ́. Mo ń káànú ẹ̀ pé ọmọ kékeré tó wà lórí àga báyìí tó dẹ̀ ń ké, tó dẹ̀ ń kọrin báyìí, ah, àwọn tó yẹn kíyàn rán lọ. Mo ń sọ fẹ́ni yẹn jẹ́, mo ní à irú àwọn Ayéfẹ́lẹ́ yẹn bí àwọn kẹ̀kẹ́ tó tẹ̀ ń lò yẹn tó bá kù kó máa fúnra àwọn ọmọ ìdílé yìí, mo kàn fi crack joke jọ yẹn ni. So tó bá fẹ́ go viral, kò ṣe bóyá kókàn wá wò pé bí ẹnìkan tó tiẹ̀ ó wá fẹ́ fi bring it down.
Julie King, inú rẹ̀ ò ní pa ẹ́. Ọlọ́run, inú rẹ̀ ò ní pa ẹ́. Ah, inú rẹ̀ ò ní pa ẹ́.
Tá má jọ bára yín tó bí ọ̀rọ̀ tí mo kàn sọ, that's ọ̀rọ̀ ọkùnrin àtobìnrin nìyẹn náà. Tá bá jọ bára yín sùn, fine.
Inú rẹ̀ ò ní pa ẹ́.
Mo dẹ̀ sọ fẹ́ nìkan náà mo ní ká ní Julie King bá sùn tóòtọ́ ló tún sì máa ta ìtọ̀wọ́.
And this same girl, wọ́n fẹ́ interview ẹ̀ ní, wọ́n ti gbé èèyàn yẹn ti pick ọ̀rọ̀ ẹ̀ up, wọ́n gbé lọ, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní dáwó fún ní group yẹn.
Good.
So wọ́n wá fẹ́ ní kó lọ interview ẹ̀ ní BBC.
Yeah, good. Good, good. Yeah,
Ẹni tó wá fẹ́ ṣe interview yẹn fún ní BBC wá sọ pé ah, láti cover ass àwọn, láti cover back àwọn, ó ń láti lè sign pé nǹkan tó sọ yìí o against ibi iṣẹ́ o, tòótọ́ ni o.
yeah.
Nǹkan tí ò ṣe lọ fún interview yẹn ni ó refuse.
Can you imagine? Can you imagine?
Ó ti ní àwọn nǹkan kan tó ti ṣe, tó ti ṣe, tó ti ṣe, tó ti ṣe.
Can you imagine? Can you imagine?
Èmi, ẹni tó bá fẹ́ unfollow mi lórí ọ̀rọ̀ yìí, unfollow mi, but later ẹ máa follow mi, ẹ tún máa wá gbóṣùbà fún mi pẹ̀lú nǹkan tó wà lọ́wọ́ mi.
Mm? Can you imagine? No, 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 no. Nobody can follow you because you it's not that maybe àgbọ̀n náà rọ̀ pé bí Julie King fún Yinka TNT lówó àbẹ́ni and condition tí ẹ̀gbọ́n yẹn wà ń sìn, we all need to support him.
Èmi ni mo tún máa fún Julie King.
But mo mọ̀ pé
Èmi ni màá fún. Kò fún mi ní kọ́bọ̀ rí, kò lówó tó lè fún mi, kò fún mi ní ẹ́pìnì rí, kò dẹ̀ ṣiṣẹ́ ọ̀fẹ́ fún mi rí.
ó náà mú sọ̀nà and at the moment now Ọlọ́run fẹ́ gbé ìràwọ̀, Ọlọ́run fẹ́ gbé ìràwọ̀, Ọlọ́run fẹ́ gbé ìràwọ̀ Brazilian jáde ni.
Gbogbo àwọn tẹ́ ń rí tó ń ṣiṣẹ́ wọn fún wọn lọ́fẹ̀ẹ́, kò ṣiṣẹ́ fún mi rí. Máa fún lówó mi ní to the last kọ́bọ̀, máa tún dàṣe ẹ̀.
Ilé ayé le o.
Can I tell you something? Can I tell you something? Can I tell you something? Nígbà tí Bra Julius ṣì wà ní Julius Julie King láyé TV, láyé Oṣòdì Máfolúkù, gbogbo àwọn tó jẹ́ stars tó ń kọrin, kò sẹ́ni tó lè dùn níwájú wọn.
Ẹ tiẹ̀ fi gbogbo yẹn lẹ̀ jàre.
Ẹ̀bẹ̀ ló máa bẹ̀ ọ́ fẹ́ rí wọn torí pé Julie King has been for a long time. He has been for a long time. Bàbá àgbàlagbà nínú industry now. In fact, mo ń wò lọ́kàn rẹ pé
Tí ẹni tó ti ó for almost 70, ó wá rape ẹ̀ wẹ́ngbà tó wà over 60. Kà.
Hello?
Mo ń gbọ́ yín jàre.
So kí ló bá àwọn musician yóò lè ẹ̀pẹ̀ kí ló kẹ ẹ? Brother mi Ẹ̀ṣọ́ tó wà ní London, ask about Ẹ̀ṣọ́ náà. Ẹ̀ṣọ́ should be able to say òun tẹ̀ ṣe lè kéré gbà, but ó mọ Julie King now tó ń lu omele fún Wasiu Ayinde. Ẹ̀ṣọ́, he stayed there with you. Just ask him káfíńtì àwọn èèyàn kò sọ̀rọ̀ láti diaspora náà. They should say something about this man.
No, wọn ò ní láti sọ nǹkan kan. Wọn ò ní láti. Àwọn èèyàn tó wà ní diaspora náà ti pè mí náà. Àwọn èèyàn tó wà ní diaspora ti pè mí. Kò ṣe gbogbo èèyàn ló máa wà outspoken. Àwọn ọ̀rọ̀ BBC and everything, ó ṣàlẹ̀ àwọn èèyàn tí yẹn bá tó bá deal with evidence. Ó láwọn èèyàn tó bá deal now. So àwọn tó wà ní diaspora náà, wọ́n ní issue pẹ̀lú ẹ̀ náà.
Sure. Irú ti gẹ́ yẹn, ìgbà tó wá sí Genesis tí mo gbọ́ ìtàn yẹn.
Ẹ má mọ́ lọ, ẹ má mọ́ lọ lọ́bẹ̀ yẹn. Ẹ má jẹ́ ká sọ yẹn rárá. Ẹ fìyẹn lẹ̀, ìyẹn a sì máa débẹ̀, kò ṣèṣì. Ẹ fìyẹn lẹ̀, fìyẹn lẹ̀, fìyẹn lẹ̀.
Màá sọ nǹkan tó ṣe ní Genesis.
Ẹ ládìí kẹ fìyẹn lẹ̀. Ẹ má sọ̀rọ̀ lórí ẹ̀, ẹ filẹ̀, ẹ dé bẹ́ẹ̀.
Ok, ká má sọ̀rọ̀ lórí yẹn.
Ẹ kọ́ má ní torí àwọn wèrè kan tẹ́ pé ibi tó ibi máa dàrú, ibi tó ti ń bà á jẹ́ náà máa ń wà. Wọ́n ti ní èmi á ṣe damage control. Èmi Olúyinká fún control fún ta ni? Kíkíni má bàa ṣe kíni kẹ́ bá lè unfollow mi. I'm a mental health nurse, registered nurse ni mí. So tí n bá ṣe Facebook, mò ń jẹun. Do you understand? I just came back from holiday. Mo dẹ̀ tún padà lọ láìpẹ́. So kí n má ṣe Facebook, máa jẹun. Èmi á ṣe damage control fún àwọn ta ni? Kíkíni bá lè ṣe kíni. Mo ní integrity. I'm telling you, mo jọra mi lójú, mo jọra mi lójú gan. Mo ò fẹ́ ìdọ̀tí. Mo ní evidence nǹkan tí mò ń sọ ni. Ẹbí tí wọn bá sọ pé kí wọ́n kọ́ ọmọ kó tó bá kó jáde, kó wá debunk ẹ̀ pé wọ́n sọ bẹ́ẹ̀, tèmi ò bá ní play ẹ̀ síta, kẹ́ pè mí ní bastard. Níbi tí wọ́n ti ń kọ́ ọmọ pé if anybody calls, just tell them my mommy was crying when he was sleeping with me. Òun ń sọ̀rọ̀, ó dẹ̀ implicate rẹ̀, ọmọ tó jẹ́ ọmọ 3 years or 4 years nígbà yẹn. Ó dẹ̀ ní kó máa sunkún tó bá ti pè pé my mommy, kó máa sọ pé my mommy was crying when he was sleeping with me. Mo ní lọ́wọ́ ni. Ẹni kó debunk ẹ̀ kí tiẹ̀ rẹ kí n gbọ́ pẹ́ pé kò sọ bẹ́ẹ̀, kí n gbọ́ pé kò sọ bẹ́ẹ̀, kí n gbọ́ pé òun ò sọ wípé àwọn àgbààgbà yẹn ò sọ fún pé kí ló dé tí ò lọ sí hospital, kí ló dé tí ò ní evidence, ta ló ní kó lọ. Ibẹ̀ ni orúkọ Níyì Peters ti jáde. Kí tó wá lọ, kí tó lọ ṣe update fún Níyì Peters, kí Níyì Peters tó pè mí, mo dẹ̀ play ẹ̀ fún Níyì Peters pé máa gbọ́ ṣó gbórúkọ ẹ pé sọ pé ìwọ ló ní kó lọ ṣe fídíò. Ẹ pé Níyì Peters kẹ bí ṣé o gbọ́, ó ní ìwọ ló ní kó lọ ṣe fídíò, ìwọ ló sọ pé o máa edit fídíò, ìwọ ló ní kó lọ ṣe fídíò fún Julie King. Ṣó gbọ́? Mo play ẹ̀ fún Níyì Peters. Ẹ lọ pé yí Níyì Peters kẹ́ni pé mo parọ́. Ṣe bóun ni mò ń dárúkọ ẹ̀ yìí? Ẹ lọ pé Níyì Peters pé ṣé mi ò play ẹ̀ fún, ṣé kò gbọ́ orúkọ ẹ̀ níbi tí nífẹ̀ẹ́ mi ti sọ pé òun ló ní kó lọ ṣe fídíò? Tọmọkùnrin yẹn dẹ̀ ni ó sọ fóun pé òun máa ṣe fídíò. Mo ní mistake tẹ́yìn ti ṣe, ìgbà tó lòun máa ṣe fídíò, tó ti gbé fídíò fún yín, ẹ̀yin ò bá bí pé ṣó ní evidence. Tó bá ní evidence, ẹ take it further. Tí ò bá ní evidence, ibẹ̀ yẹn lẹ ti máa ibẹ̀ yẹn ni agreement yẹn ti máa kú. Mistake tẹ́yìn ṣe nìyẹn. Èmi àti ní Peter sí sọ̀rọ̀, mo dẹ̀ sọ fún bó ṣe ń bá mi sọ̀rọ̀, mo ní record me and you are free to play anything, torí pé mi ò parọ́. Mo dẹ̀ play ẹ̀ fún pé ṣé ò ń gbọ́ ṣé gbórúkọ yín àbẹ́ gbórúkọ yín? Ó ní à mo gbọ́ o. Mo ní that is it. Èmi ò kí ń sọ̀rọ̀, mi ò kí ń sọ̀rọ̀ láì má ní nǹkan tí mo fi ń sọ̀rọ̀ lé lọ́wọ́. Ó gbọ́ lẹ́nu ẹ̀ tó sọ pé òun ló ní kóun lọ ṣe fídíò. Nífẹ̀ẹ́mi Gold, until we get to the bottom of this matter, I will continue to expose you. I will continue to expose you because orí yẹyẹ ní mọ̀gún ta ìṣẹ̀ ló pọ̀. Tí ọmọkùnrin yóò bá rí èèyàn bẹ́ẹ̀ ṣe máa, àìmọye ń tẹ́ ti lọ sí ẹ̀wọ̀n, àìmọye tó ti wà nínú ìgbèkùn, nǹkan tí ò mọwọ́ tí ò mẹsẹ̀. Òun ni mo ṣe sọ, anybody can come out for you and speak. I don't care. I'm not looking at anyone, but as long as I'm on my platform, no one can shut me up.
Nobody can stop me from talking. And as long as I see more things, I will continue to expose you. Mo ò tí ì sọ nǹkan kan rárá. Àwọn tó ní àwọn authority tó wà lọ́wọ́ wọn ti ní kí n forward ẹ̀. Mo dẹ̀ ti sọ fún wọn pé I will continue to talk because as soon as n bá rí kó o má ba lọ ṣe àyè mọ́dọ̀rú lọ cover up, máa jẹ́ kó mọ̀ pé mo ti rí. Máa jẹ́ kó mọ̀ pé mo ti rí. Mo fẹ́ jẹ́ kó mọ̀ pé tí ọmọ ẹ tẹ́ ń kọ́ pé kó parọ́, ó ti wà lọ́wọ́ mi. Mo fẹ́ jẹ́ kó mọ̀ bẹ́ẹ̀. Mo fẹ́ jẹ́ kó mọ̀ wípé mo mọ̀ wípé o ò ní, o ò lọ sí hospital gbà yẹn, o ò dẹ̀ lọ sí ọ̀dọ̀ ọlọ́pàá. Mo fẹ́ kó mọ̀ pé ó ti wà lọ́wọ́ mi. Mo fẹ́ kó mọ̀ pé story tó sọ, bó ṣe wọlé wá bẹ́ẹ̀, àwọn ọmọ ẹ wà ń bẹ́ẹ̀, o ti sọ story oríṣi méjì nsìn. Kódà níbi tẹ́ sọ, ẹ sọ̀rọ̀ àdáṣe, ó dárúkọ àdáṣe nínú conversation ẹ. Àwọn kan nínú wọn sọ pé kí ló máa ń ṣàdáṣe yẹn náà, ọmọ wa dẹ̀ ní o. Kó bá lè mọ̀ pé mo gbọ́ dáadáa. Ó dárúkọ àdáṣe, kó mọ̀ pé mo ṣàdísà ni àbádáṣe. Ó dárúkọ ẹ̀ nínú conversation ẹ̀, ó dẹ̀ ń pariwo orúkọ mi. Èmi gangan ni problem ẹ. Mi ì dẹ̀ ní jáwọ́, wàláì, mi ì ní jáwọ́. Kí gbogbo ayé yìí ó dà pé ó mọ̀ mí, téèyàn bá ń ṣe show fún mi, mo máa ń shut down ni. Kí gbogbo ayé yìí kọ́ ṣe gbogbo show ayé yìí fún mi, mo máa shut down, mi ní jáwọ́. Kẹ́ lọ gbé nǹkan tó bàdì jù láyé nípa mi, mi ní jáwọ́, because mo mọ̀ pé lórí òótọ́ ni mo wà. Ó lè jẹ́ ẹlòmíì lénìí, ó lè jẹ́ èmi lọ́la, ó lè jẹ́ ọmọ ọlọ́mọ lọ́túnla. Bẹ́ẹ̀ mi ní jẹ́ kó ba ayé èèyàn jẹ́, torí pé mo mọ̀, ó dá mi lójú. Bọ́n bá invite mi kí n wá sí Naija lórí ọ̀rọ̀ yìí, máa lọ, provided tó bá ti máa lọ, tó bá jẹ́ lórí ọ̀rọ̀ yìí, torí nǹkan tí mo ní lọ́wọ́, mi ì ní jáwọ́, mi ì ní jáwọ́. Ẹ̀yin èèyàn, ẹ fi Dr. Niyi Peters sílẹ̀. Kò ṣe pé bóyá wọ́n ṣe anything o. Orúkọ wọn tí mo gbọ́ nínú conversation yẹn ni mo ṣe wá nọ́mbà wọn, ni mo ṣe, I mean, ni mo ṣe update sórí Facebook pé ohun kan tí ó sọ rèé, nítorí pé mo gbọ́ látẹnu Nífẹ̀ẹ́mi Gold dẹ̀ ní. Kì í ṣe pé wọ́n ní wọ́n sọ pé, ẹnu ẹ̀ ni mo ti gbọ́ ni mo ṣe bọ́ síta lọ ṣe update fún Dr. Niyi Peters, tó dẹ̀ ṣe pè mí, adẹjọ́ sọ̀rọ̀. Nígbà tá a dẹ̀ sọ̀rọ̀, mo dẹ̀ play voice note yẹn pé can you, ṣé yìí náà ń gbọ́ orúkọ yín láti ẹnu ẹ̀, wípé ẹ̀yin lẹni kò ń lọ ṣe fídíò, kí ni ìwádìí tẹ́ ṣe? Ẹni ẹlẹ́ni dẹ̀ explain bó ṣe jẹ́. Mi ò gba fídíò lọ́wọ́ Níyì Peters o, mi ì dẹ̀ gba fídíò lọ́wọ́ anybody. Online mo ti rí fídíò, mi wàá mọ ẹni tó fi dé online. Mi ì gbà lọ́wọ́ Níyì Peters, mi ì gbà, mi ì mọ Níyì Peters rí ọ̀ǹtí tí mo gbọ́ lẹ́nu ẹ tí mo dẹ̀ ṣe update. Mo dẹ̀ mọ̀ pé òun wò mí, mi ì ní dákẹ́ because I have a lot. Títí kọra mo kódà mo tọpinpin dọ́dọ̀ àwọn Uber tó ń lò just to know the kind of person àti àwọn atrocities tó ń commit. Ẹ jẹ́ kí n fi mọ báyìí. Ẹni tó bá fẹ́ unfollow mi lórí ọ̀rọ̀ yìí, unfollow mi, bú mi, kankan mi, sunkún alálàlálá. N tẹ́ ẹ lè ṣe tẹ́ lè fi pa mí lẹ́nu mọ́ ìkẹ́ gbẹ̀mí lọ́wọ́ mi. Tẹ́ bá dẹ̀ gbẹ̀mí lọ́wọ́ mi, ẹ ní gba glory yẹn. Ọlọ́run ló máa gba glory yẹn, torí òun ló lẹ̀mí. Ó kàn fi yín ṣe sábàbí ni. But àìjẹ́ bẹ́ẹ̀, until we get to the bottom of this matter, mi ní jáwọ́. Dàbọ̀.